Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ lápá àlàáfíà mi bí báyìí. Kí lẹ ṣe yẹn náà? Ṣẹ́ni tí bá rọ́ọ̀lù yìí báyìí. Àṣẹ. Mo fẹ́ ṣé mi ní ṣiṣẹ́ tèmi torí tí kí má ṣe tèmi. Ó dáa, kí ni kí n ṣe? Màá tún sọ fún ẹ.
Ọ̀para, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, ẹ̀kíwáṣí, ọ̀pẹ ẹ máa gẹ́gẹ́ ní mọ́ṣẹ́, ẹ máa ṣẹ́gun ọ̀tá, ọ̀tọ̀ oṣó, ọ̀tá ní àjẹ́, ọ̀tá lẹ́wọ̀ lórí,
Àṣẹ o. Àṣẹ, àṣẹ, àṣẹ. Bàbá ní kí Ṣàngó of Africa máa gbáradì.
Ọ̀tá ní ó Jésù Jésù, ọ̀tá ní ó yà láwùjọ aláwọ̀, ọ̀tá afọ́júfẹ́ ní ó fọkàn fẹ́ ní, ọ̀tá ní ẹsẹ̀ máa ní sórí, gbogbo ẹ̀rẹ́ máa já para ní. Èkó ààrẹ, Èkó ààrẹ, Èkó ààrẹ, ọwọ́ kọ, ọwọ́ àyà, ọwọ́ àyà gbogbo ìgbà, ọ̀pára, ẹsẹ̀ para, àsìkò, àsìkò, àdúrà,
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ máa rà ẹsẹ̀ ní sọ́lá. Bàbá wa pẹ́pẹ́ ọdún keje ló ń ṣe ọba àsọ̀tún kẹtàdínlógún.
Àṣẹ.
Ọba àsọ̀tún kẹtàdínlọ́gbọ̀n.
Àṣẹ o.
Ọba àsọ̀tún kẹtàdínlógójì.
Àṣẹ, àṣẹ, àṣẹ bàbá.
Ọba àsọ̀tún kẹtàdínlọ́ta.
Àṣẹ o.
Kẹtàdínláàdọ́rin.
Àṣẹ.
Ọba àsọ̀tún kẹtàdínlógójì. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pa ó àbọ̀wọ́ ọba yìí àdúgbò títí ìlú ó gbọ́ bá ó fẹ́ ìjà gbogbo ìjà gbogbo báyìí lọ àdúgbò báyìí àgbo òkú ọ̀pẹ̀fà àdàmàwò ọ̀pẹ̀ wà gbó wà kọ́ bàbá.
Àṣẹ, àṣẹ bàbá.
Ilé ìfẹ́ máa bàjẹ́ wọn lọ́wọ́.
Àwíṣẹ́ àfọ̀gbóhùn bàbá. Àṣẹ o.
Owó ṣe ilé ìfọ̀bá lọ bí ti rẹ́kọ̀dì ẹ̀ ọdún báyìí máa bí ti rẹ́kọ̀dì ẹ̀ nígbà ọba lọ sẹ́kù ọgọ́rùn-ún ọgbẹ̀ẹ́dọ́gbọ̀n ọdún ayé rẹ̀ máa ti bàjẹ́ o. Ẹ̀sìn àdúgbò lọ́wọ́ ní o, ọkùnrin abalẹ̀ o, àwọn onímọ̀ àwọn onímọ̀ àwọn ọlọ́fẹ́ o, òun ayé máa ti bàjẹ́ o, gbogbo wa ní ọ̀ṣẹ̀ ọkùnrin abalẹ̀.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Kó tó ní pé a tún máa tẹ̀síwájú, Ṣàngó of Africa.
Gbogbo ẹ̀yin media, ó yẹ tún sún sẹ́yìn Ẹ tún padà sísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Gbogbo àwọn táwà lókè gbàgede.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.